Mo kí onílé, bẹ́ẹ̀ mo tún kí àlejò wípé a kú àpéjọ òórùn yìí. Ó yà ọ́ lẹ́nu. Ṣebí arábìnrin wa Maria ni ó bí ìmúṣẹ májẹ̀mú tí a sì wí pé kí a lọ kí i kú àkóyọ ewu, ṣùgbọ́n àpéjọ òórùn ni à ń ṣe. Ṣó sì yà ọ́ lẹ́nu síbẹ̀? Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó ṣe èmi náà ní kàyéfì wípé báwo la ṣe dé ìhín yìí ná? Ọmọ tuntun ni a wí pé kí a lọ kí, ṣùgbọ́n àkórajọpọ̀ àwọn olóòórùn ni mo rí o. Ǹjẹ́ ohun tí ojú Màríà rí ní ibùjẹ ẹran kò ha tó bí? Ǹjẹ́ ọmọ tuntun tí ó la ojú rẹ̀ sínú òórùn láàárín àwọn agbo ẹran kò ha nira tó? Kí ni ó wá dé tí ó tún jẹ́ wípé dípò ìtùnú àti ìtura tí ó yẹ kí a mú lọ fún Màríà àti ọmọ rẹ̀, síbẹ̀ òórùn ni a kó jọ láti fi ta wọ́n lọ́rẹ? Ẹ jẹ́ n là á yé yín yékéyéké ná. Ọmọ tuntun tí ẹ lọ kí lánàá ló ní n wí fún yín wípé ayé yín rùn. Bí o tilẹ̀ fi òórùn tùràrí olówó iyebíye kunra, síbẹ̀ òórùn búburú ni ó ń ti ibẹ̀ jáde wá. Nítorí kíni? Nítorí ẹ̀ṣẹ̀ àti èso ẹran ara tí ó ń ti ayé rẹ jáde wá. Ìwọ ọ̀mùtípara, oníréde òru ni ọ́, aláìnídàríjì, onínúfùfù, oníbìínú, abatẹnijẹ́, èké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìwọ ńkọ́ tí ayé rẹ kò tilẹ̀ rùn, tí a tiẹ̀ wá rò wípé tọ̀, a mà ti rí ẹni náà tí ó pegedé. Ṣùgbọ́n níbi tí o ti ba gbogbo rẹ̀ jẹ́, òun ni ẹrọ ẹbọ tí o mú wá. Dípò òórùn àdídùn tí ó yẹ kí ọrẹ rẹ mú jáde wá, òórùn búburú ni ó jáde nínú rẹ̀, nítorí pé ó jẹ́ ọrẹ àáfi èékùn ṣe, kì í ṣe ọrẹ àtinúwá, ọrẹ tí àwọn eléèbó máa ń pè ní gift with murmur. Ọrẹ tí òòṣà yín kọ̀ tí ẹ wá mú tọ̀ Jésù Olúwa wa wá. Ǹjẹ́ o wá rí gbangba gbangba wípé àpéjọ òórùn ni à ń ṣe? Nítorí náà, mo tún kí yín lẹ́ẹ̀kan sí o wípé a kú àpéjọ òórùn lánàá. Mo wá fẹ́ kó o yẹ ara rẹ wò. Ṣé kíkí tí mo kí yìí, ǹjẹ́ ó tọ́ sí ọ bí? Àbí ìwọ yàtọ̀ nítorí pé o ti mọ̀? Àbí ìwọ gangan lolórí ẹni tó yẹ ká kí dáadáa wípé a kú àpéjọ òórùn àná o? Wò ó, arẹwà Jésù ló ní n wí fún ọ wípé yẹ ara rẹ wò títí tí wọ́n tún fi padà wá sójú ọ̀nà rẹ nígbà mìíràn. Máa rí dájú wípé ayé rẹ kò mú òórùn bá orúkọ Jésù. Ó dìgbà kan náà, máa yẹra rẹ wò. A kú Kérésìmesì, àjọyọ̀ ìbí Kristi Olúwa wa. Ó